Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. So quickly, happy Mother's Day to all mothers, all gbogbo abiyamọ àgbáyé. Happy Mother's Day to all of us. And I want to quickly say something about Funke Akindele of the PDP, aspiring to be the deputy governor of Lagos State in the just concluded governorship and House of Assembly election that just got concluded in Lagos and all states in Nigeria. And if you go to her page, I think she has even deleted most of posts concerning her becoming the PDP deputy governor. I don't know why. Maybe because the PDP lost. I mean, they lost. I mean, they lost. Yes, they did lose. And would you believe that even in our constituency, Funke Akindele actually lost? She could not even win in her ward where she's from, in Ikorodu, that she's from. Even in Abraham Adesanya that she lives in Lagos, she did not win. She lost. Now, even where she's from in Ikorodu, where she casted her vote, she actually, PDP lost in that area. And in my mind, I was like, where is all the 16 million people, followers of ours on social media that she relied on? Or I think that was one of the things that the PDP people saw that made them approached her to come and join. Because I don't think Funke is actually a politician like that. And before you could be offered such ticket in a party, you would have been in that party for so long, or moving up the ladder little by little. But they just gave her that ticket on a platter of gold because they looked at it and was like, she had followers, she's being loved. And that is why I think that that was one of the reasons why she was approached and she was given the ticket, and she saw it like, oh, this is a business opportunity. Let me hijack it too. Fame bọ́ sórí fame náà ni. And I will say that I didn't really see much of a campaign to say. Like, I didn't really see much of it. And I don't know why. None of our colleagues even campaigned for her. Even none of her fans even campaigned for her. The way she used to carry a movie for head, she didn't really carry the campaign for head like that. I mean, she didn't really, that's just my own opinion. She didn't really put in the work like that. I think she just relied more on her popularity, on her fame. And I think maybe she relied more on that. But this election that made me realize some things that truly, truly, ènìyàn láṣọ ènìyàn. O popular lórí social media does not mean pé o popular in a real life. Social media life is totally different from real life. Some people are so drunk on their popularity on social media that they believe that is how it is in real life. You know that there are some people that are popular on social media that in real life nobody actually knows them. There are lots like that. Some people rely on their followers. So they forget that your followers are not your real followers in real life. In real life, she was relied on based on her popularity, on her 16 million followers on Instagram, on social media, forgetting that the people that actually vote are not people on social media. Social media does not conduct, you don't do voting on social media. Hyping you on social media is different from real life. The people that actually cast vote, the people that actually vote are not the people on social media ranting, supporting you, praising you even if you do bad. They are not. That how could she lose where she's from, in her ward where she's from? Like, how can she lose? It is so Mo wá bẹ̀rẹ̀ sí ní rò pé, ah ah, Funke is not really a people's person. Kò ń ṣèyàn kan tó máa ń báyàn ṣe. Òwe Yorùbá tó sọ pé ènìyàn láṣọ ènìyàn, mo ṣe bó ṣe gbà bẹ́ẹ̀ pé nítòótọ́ nítòótọ́ ènìyàn láṣọ ènìyàn. Fúnkẹ́ nẹ́ràn ọ̀fẹ́ lára lórí social media, but ní real life, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Tó bá jẹ́ wípé bóyá Tóyìn Abraham ló wà nípò Fúnkẹ́ ni, turn up yẹn máa pọ̀ ju Fúnkẹ́ lọ. Níbi tó ti wá, wọn ò dìbò fún níbi tó ti wá, nítorí pé wọn ò mọ̀ ọ́. Kó tó di pé ó join politics yìí, kò ń ṣe pé bóyá ó máa ń ṣe nǹkan sílé, kò ń ṣe èèyàn kan tó ń ṣe nǹkan sílé débi wípé àwọn ará àdúgbò ẹ̀ wọ́n á ṣe kí ni, wọ́n á jáde fún, wọ́n á dúró tán fún. Ṣe mọ̀ pé ó máa ní wípé ládùúgbò ẹ̀ tán bá lè kú fún ẹ ládùúgbò tó ti wá, tó bá ṣe kankan, tó wọ́n bá mú ẹ, tí yóò bá tí popularity ẹ tí kò bá had any impact síbi tó bá ti wá, wọn ò lè kú fún ẹ. O ò jámọ́ nǹkan kan nìyẹn. If your popularity, if your fame, if your standard, gbogbo nǹkan tó o ní, tó fi tó o ní, tó bá ní impact síbi tó o ti wá, o ò ní nǹkan kan. Bójówó lo ní, tó o ní gbogbo ẹ̀, tí o wá lè ṣe kíni, tó o lè ràn yàn lọ́wọ́, àbí tó o lè dá nǹkan kan sílẹ̀ níbi tó o ti wá, tí o ní impact níbi tó o ti wá, ó dijọ́ tó bá nídìí ìrànlọ́wọ́ wọn, wọn ò ní jáde fún ẹ, nítorí wípé kò sí ìlapa kankan tó o lapa lára wọn níbẹ̀ débi pé wọ́n máa fi jáde fún ẹ pé, "Ah, ọmọ wa ni, kò ń ṣèyàn bẹ́ẹ̀. Ah, rárá, eléyìí èèyàn wa ní o, èèyàn mẹ̀kúnnù ní o, èèyàn wa ní o." Irú Oríyọmí Hamzat yẹn, ṣé yẹn ló máa fẹ́ gbégbó ìdìbò pé òun fẹ́ ṣe nǹkan báyìí, táwọn èèyàn ò ní jáde, táwọn èèyàn ò ní kú fún, nítorí wípé àwọn ó ṣe kí ni, ó lapa? But Funke Akindele o, she's not really a people's person. Kò ń báyàn ṣe, so àwọn èèyàn náà ò bá ṣe, kò ń báyàn ṣe. Àwọn PDP, wọ́n really wọ́n gbé gbági láti lo Fúnkẹ́ Akíndélé. Wọ́n gbé gbági, wọ́n believe pé popularity Fúnkẹ́ Akíndélé ó máa help Jendol, ìyẹn Jídé Jendol. Jendol has lot of supermarkets, Jendol supermarket all over Lagos. Mi ò tẹ̀lé ká yè. In fact, Jendol supermarket gan, mo mọ̀ pé mo ti kọ́kọ́ jẹ sardine bread. Ìyẹn ní supermarket all around, lot of staffs under her, but kò really popular. PDP rò wípé já lò Fúnkẹ́, popularity Fúnkẹ́ á gbé Jendol. Wọ́n gbàgbé pé social media popularity, followers social media ó yàtọ̀ sí real life. Ó popular lórí social media, wọ́n lè rí, ó lè máa kọjá ní street kan má mọ̀ pé wọ́n ni, kíyàn kankan má mú ẹ̀. Social media yàtọ̀ sí orí real life. Wọ́n wá rò, wọ́n ṣe investigation Fúnkẹ́ pé Fúnkẹ́ is not really a people's person. Ẹran ọ̀fẹ́ tí Fúnkẹ́ ní orí social media ni, ṣó ń lẹ́ran ọ̀fẹ́ lára ní real life? Ǹjẹ́ ó tiẹ̀ ń báyàn ṣe? Ǹjẹ́ ibi tó tiẹ̀ ti wá gan, ǹjẹ́ ó tiẹ̀ ṣe kankan síbẹ̀? Ǹjẹ́ ó tiẹ̀ ní ìlapa kankan síbẹ̀ débi wípé àwọn yẹn máa jáde, wọ́n máa kú fún ní Ìkòròdú tó ti wá, níbi tó o bá ti wá, kó wá lose níbẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe lówó, bó ṣe lọ́rọ̀, bó ṣe ní orúkọ, bó ṣe ní popularity, bó ṣe ní fame, bó ṣe ní gbogbo ẹ̀, kó má wá ní ìlapa kankan níbi tó o ti wá? Ìjọ tó o bá ní ìdìrànlọ́wọ́ wọn ní àdúgbò tó o ti wá yẹn, wọn ò ní jáde fún ẹ torí ò ní ìlapa kankan níbẹ̀. O ò ní, kò sí nǹkan kan tó o ṣe síbẹ̀ débi pé àwọn náà máa jáde fún ẹ. Mo kàn rò pé, ah ah, kí ni ká ti gbọ́ ṣá? I started deleting all her posts that has to do with the election, the campaign and everything. She started deleting everything off. You know the way they preview their movie and they show it in cinema, they advertise it up and down. I didn't really see much of her doing that to this campaign before the election. Like, I didn't really see much of that, and I don't know why. I didn't really see much of that, and I don't know why. Maybe she just they relaxed. PDP relaxed. They relaxed because they believed way too much on the 16 million followers of Funke.
On their popularity on social media. Nǹkan tó ń rely lé lórí nìyẹn. So wọn ò really campaign lọ títí lọ títí. Wọ́n ṣe kí ni, wọ́n relax. Wọ́n ti believe pé a ṣebí Fúnkẹ́ ni gbogbo ara nífẹ̀ẹ́ na 60 million followers, àti wípé issue òun àti ọkọ ẹ̀ tó tún wá jáde yẹn, ìyàwó Jẹ̀ǹdọ̀, wọn ìgbà kan lọ ní Jẹ̀ǹdọ̀ ò níyàwó ńlé, but ìyàwó Jẹ̀ǹdọ̀ ti jáde báyìí. Ọkọ Fúnkẹ́ JJC, they call me JJC, tí wọ́n divorce, ìyẹn ti lọ remarry. So, and I think maybe they believe that she leaving JJC will boost it also. Being a single mother, that we also get them sympathy. This politician, they rely on the sympathy, they thrive on these things. But I believe PDP relied way too much on the social media followers of Funke, on her popularity on social media than in real life. And that is a lesson that many of us need to learn from. We need to learn from that. I see it of more or less like a business adventure for Funke. She wasn't really into politics. She just accepted that role. To me, at the way she goes about it, to me, just like business transaction lèmi rí sí. Kò really gbé sórí lọ títí. Ó execute ẹ̀ bẹ́ẹ̀ ni wípé bóyá èèyàn gba contract ni. Kò ń ṣèkan tó really gbé lọ sórí lọ títí lọ títí. Èmi ò rí tó tiẹ̀ campaign. Àwọn tó jẹ́ colleague ẹ̀ gan kò wọ́n campaign fún òun gan, kájọ wọn pé ẹ campaign fún mi. Kò really kájọ wọn, kò really campaign yẹn lọ títí lọ títí. Wọ́n rely lórí followers, lórí 16 million followers ẹ̀, wọ́n rely lé lórí. Ó believe pé òun ò nídìí káwọn colleague òun kan ṣe kíni, kí wọ́n kán rally round àgbà tóun náà kì í rally round fẹ́yàn sáwọn èèyàn náà rally round sóun náà. Ènìyàn dẹ̀ láṣọ ènìyàn. Wọ́n gbàgbé òwe yẹn, ènìyàn láṣọ ènìyàn. Ó ò lè dá a ṣe, ó máa ń dá nǹkan ṣe ni. And we all know that truly, truly, Funke has ego, and she's one of those proud people. That is, we love her. You all know I love her, but that's the truth of the matter. That's the truth of the matter.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.